أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا ونبينا محمد
صلى الله عليه وسلم.
ولا عاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين. وبعد، فتعالى الله الملك الحق، ولا تعجل بالقرآن من قبل أن يقضى إليك وحيه وقل ربي زدني علما.
آمين.
السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ìkẹ́ Ọlọ́run, ìgẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, ìṣọ́ Ọlọ́run kó máa bẹ pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa.
آمين.
Ẹ̀mí àti àlàáfíà tá fi bẹ̀rẹ̀ oṣù náà, Ọlọ́run dákun náà ni ó já fi gbà á já.
آمين.
Èyí tó kù mọ́jà ṣe ní dùbúlà rẹ̀.
آمين.
Mọ́jà ṣe lọ́wọ́ lọ́wọ́.
آمين.
Mọ́jà ṣe nínú sàárè.
آمين.
Gbogbo ẹ̀bẹ̀ wa nínú oṣù náà bá mú wọlé àṣẹ.
آمين.
Gbogbo ìyànjú tá a ṣe nínú oṣù náà má dàlù wá láyà.
آمين.
Yá ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀lékè pẹ̀.
آمين.
Èyí tó kù náà ìsùn tàbẹ́ tẹrí bọ̀, Ọlọ́run dákun ṣe nírọ̀rùn.
آمين.
Yá àlàáfíà ká fi ṣe.
آمين.
Alọ́bọ̀ wa Ọlọ́run dákun má jà arìnrìn kó aburú.
آمين.
Má jà délé bá aburú.
آمين.
Ọlọ́run bí wa mọ̀.
صلى الله عليه وسلم.
Àwọn tá a jọ ń ṣe báyìí lánàá tó ti wọlé lọ, Ọlọ́run dákun máa foríjì wọn.
آمين.
Bí ta sùn sí lánàá ni gbọ́dọ̀ Ọlọ́run tó ní fakuti ẹ̀dá abirù.
فقطع دابر القوم الذين ظلموا والحمد لله رب العالمين.
Bẹ́ẹ̀ nìkan bá wà lẹ́nu àyídá tí ń ṣe àyídá náà bọ̀ ní ṣe bọ̀ tí ò bá jáwọ́ ń bẹ, Ọlọ́run padà rẹ̀ yẹn.
Allah.
Ayé ò rẹ̀ yẹn.
Allah.
Àwọn ẹni Ọlọ́run ò rẹ̀ yẹn nínú.
Allahu akbar.
Gbogbo àwọn tó ṣagídí lánàá àwọn dà. Ayna Kẹnàánù.
Wọ́n ti lọ.
Ayna Nàmúrú.
Wọ́n ti lọ.
Ayna Fìràánù.
Wọ́n ti lọ.
Wàkọ́rùnà.
Wọ́n ti lọ.
Wàmán.
Wọ́n ti فقطع دابر القوم الذين ظلموا.
Àwọn bẹ́ẹ̀ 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 àwọn dà lẹ́nu. Ọlọ́run ní àwọn kan ń bẹ wọ́n ṣagídí sí àwọn Ọlọ́run, wọ́n ṣe aya koko nà kí wọ́n gbọ́ràn.
Allah.
A wí fún wọn, wọn gbọ́. Àti torí àṣebáwí fún wa fi fà wọ́n létí.
Allah.
A ní kí ọ̀dà ó dá, ebi kó jà wọ́n, àárẹ̀ wọ̀lú wọn gbọ́. Qasat qulubuhum. Ọkàn wọn tó padà lé fi kún ni. Wa zayyana lahum shaytanu ma kanu ya'malu. Àṣejáde wá ṣe aburú iṣẹ́ ọwọ́ wọn lọ́ṣọ̀ọ́ fún wọn. Àwọn adúlọ́ gbẹngbẹngbẹ ikú náà ni ó pa àwọn lérí ẹ̀. Àwọn kan kú, àwọn onígbà, àwọn onígbà, àwọn onígbà, àwọn oníjáwọ́ mẹ́. Ọlọ́run nígbà tá a rí bẹ́ẹ̀, fatahna alayhim abwaba kulli shay. Gbogbo ìbáwí tá a ṣe fún ọ tẹ́lẹ̀ rí, lẹ̀kùn sánmàtà ti tó jò rọ̀, lẹ̀kùn lẹ́tà ti tí ò gbẹrú gbé jáde ni, àtúpadà sí lẹ̀kùn náà.
فتحنا عليه أبواب كل شيء.
Àwọn àròkà nígbà ìdá táwọn ń ṣe yẹn gan ní tẹ́ Ọlọ́run ọba Ọlọ́run lọ́lọ́run fi ń ṣoore fún àwọn.
حتى إذا فرحوا بما أوتوا أخذناهم بغتة فإذا هم مبلسون.
Alábìyà Muhammad.
صلى الله عليه وسلم.
Wọ́n ní idha ra'ayta Allaha yu'ti al-'abda ma yuhibbu wa huwa muqimun ala ma'siyati Allah innama dhalika huwa istidraj. Ohun tá à ń pè ní orí ẹ̀dẹ́ nìyẹn. Ọlọ́run dákun má ṣe orí ẹ̀dẹ́ fún wa.
آمين.
Ǹjẹ́ wọ́n kan tó bá wà lẹ́nu pé òun ṣe Ọlọ́run ọba, òun ṣe nǹkan tí ò dáa, wọ́n kẹ́ sì mọ̀ pé òun ṣe Ọlọ́run, bó fẹ́ bí ara yóò mà ló ń fojú èèyàn gidi kan fi wò ẹ́. Wọ́n kẹ́ mọ̀ pé ìṣe èèyàn dáadáa kan èèyàn kéèyàn nìyẹn. Ẹni ẹlẹ́ni ló ń pa lẹ́kùn ni wọ́n fi ń jọlá.
Allah.
Ọmọ ọlọ́mọ ni wọ́n ń pa ni wọ́n fi ń ṣe olówó.
Allah.
Tó fi ń ṣe gbajúmọ̀.
Allah.
Ẹ̀ ń náwó ẹ̀sìn.
Allah. La ilaha illallah.
Tó bá mọ̀ pé èèyàn bẹ́ẹ̀ ni ẹ́, tó bá lọ jáwọ́ ń bẹ̀, Ọlọ́run ní òun bá bóun bá nífẹ̀ẹ́ sí ẹ, òun ó náwó àwọn aburú kan sí ẹ.
Allah akbar.
Tó bá náwó aburú náà sí ẹ, tó bá ronú pé àdàkọ jáwọ́ ń bẹ̀, ìdá tó ń ṣe náà ló mọ̀ ṣe, òun sì máa gbàdúrà ẹ̀, òun máa fún ẹ lálàáfíà, ọmọ máa wà dáadáa, ilé máa wà dáadáa, ọlá ẹ̀ ó máa pọ̀ sí, òkìkí ẹ̀ ó sì máa kà.
Allah akbar.
Lọ́mọ ṣe wípé òun máa ṣe ní lérí àìdá tó ń ṣe yẹn, ó ṣe pé Ọlọ́run ò rí òun, àbí Ọlọ́run ọba ló ṣe gẹ́gẹ́ fóun, àbí àìdá náà tóun ṣe náà gan ní tẹ́ Ọlọ́run ọba lọ́hùn. Ọlọ́run ní ànábìrin tí a bá ti ń rí bẹ́ẹ̀, innama huwa dhalika huwa al-istidraj. Òun tá à ń pè ní orí ẹ̀dẹ́ nìyẹn. Ọlọ́run bá ń dẹ ẹni náà ni.
سنستدرجهم من حيث لا يعلمون.
Ọlọ́run lójijì làwọn bá yọ sí àwọn ọlọ́mọ òun bá gbámú lójijì.
Kò wá ní sí àyè fún kó fẹ́ ronú pìwàdà kó tún bá mọ́.
أخذناهم بغتة.
Ọlọ́run dákun má ṣorí ẹ̀dẹ́ fún gbogbo wa tá a bá ń ṣẹ̀wọ̀ Ọlọ́run ọba yìí tó bá fi ń fà wá létí ni yá mọ́ta rẹ̀ ká mọ́ tají ká lè mọ jáwọ́ níbi nǹkan tí ò dáa, ká mọ màkà ní pé nǹkan báyìí ló fà ní nǹkan báyìí ń rí báyìí kò mọ rí báyìí fún wa tẹ́lẹ̀.
آمين. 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 الله أكبر.
Inna Allaha la yughayyiru ma bi qawmin
حتى يغيروا ما بأنفسهم.
hatta yughayyiru ma bi anfusihim.
ما بأنفسهم.
Ìhà kan lọ́lọ́run bá kọ sí ẹ tẹ́lẹ̀ rí màtí wọn náà ń gbọ́ràn.
إن الله لا يغير ما بأنفسهم.
Àbẹ́ẹ̀kọ́ mo bá bẹ Ọlọ́run bá kó ilẹ̀ tó ṣúkó tó dọ̀la àdúrà yẹn ti gbà.
الله
Bí ẹ bá gbé bùkátà kan lọ́dọ̀ bó bá bẹ Ọlọ́run bá sẹ́rí ẹ̀ kó tó ṣe jọ́ mélòó kan àdúrà ti gbà. Pàtó àrígbà àdúrà gbàtọ́ lábẹ̀ sí dé tán ṣìnà tó ṣe tẹ́lẹ̀ rí ó wá wọnú ọ̀rọ̀ ẹ̀.
الله
Ìrun tó mọ̀ fi ráre tẹ́lẹ̀ rí ó bẹ̀ sí fi ráre.
الله
Àbòsí tó mọ̀ ṣe tẹ́lẹ̀ rí ó bẹ̀ sí ní ṣàbòsí. Tó bá di ń gbé wá ń ṣàdúrà tá àdúrà náà bá tètè gbà máa fura sí rẹ̀.
الله. Fura.
Ó wá sọ̀rọ̀ fọlọ́ Ọlọ́run ò tètè gbọ́ mọ́ fura sí rẹ̀. Èrò wa ń dẹ́sẹ̀ lọ́dọ̀ ọmọ wa bí títí tẹ́lẹ̀ mọ́ fura sí rẹ̀.
Allah.
Ọlọ́run tó bá já ọmọ tó bá ronú pìwàdà tó já ọ́nú bí nǹkan tí ò dá ni ó ní pé sáà náà ó tún yí padà.
Allah akbar.
Èyí ẹ jẹ́ àwọn kankan tí àwọn Ọlọ́run bá fi máa bá wa sọ̀rọ̀ tẹ́ máa rí Ọlọ́run bá lára ara yín lẹ́sẹ̀kẹsẹ̀.
Allah akbar.
Ọlọ́run ní bàtà ṣe bẹ́ẹ̀ fún àwọn ìjọ náà lánàá tá a fà wọ́n létí díẹ̀ tí wọ́n gbọ́ wọn gbà àwa ṣí gbogbo ilẹ̀kùn náà fún wa, àwa ṣí ilẹ̀kùn òre fún wa, a ṣèbáwí kan mọ́.
فتحنا عليهم أبواب كل شيء حتى إذا فرحوا بما أوتوا أخذناهم بغتة.
Gbogbo ń ta ti tẹ́lẹ̀ rí apàdà sílẹ̀kùn ẹ̀. Nígbà tó ti àgbàgbé ra tó sínú àyídá náà lọ́rùn ká nígbà àyídá táwọn ṣe gan ní tẹ́ Ọlọ́run bá lọ́hùn làwọn fi ń rí ṣe báyìí àwa gbá wọn mú lójijì.
أخذناهم بغتة.
Ọlọ́run bá yọ sí wọn lójijì.
أخذناهم بغتة.
Àmú wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́ mọ́.
أخذناهم بغتة.
Surprise la ṣe fún wọn.
أخذناهم بغتة.
Wọn lérò ẹ̀.
أخذناهم بغتة.
Àtúntì àmì kan hàn wọ́n mọ́kànlè mọ́ mọ́ pé Ọlọ́run bá ń bí.
أخذناهم بغتة
Ẹ̀sùn
فإذا هم مبلسون.
àṣẹ kí ẹ̀ wà kó máa ṣàárẹ̀, kí ẹ̀ máa ṣàárẹ̀ ń dà kọ̀ọ̀kan nínú oore ló wà.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ni kí ẹ̀ máa ṣàárẹ̀ ń dà kọ̀ọ̀kan nínú oore ló wà.
Olúwa.
Àdáwò kó máa kàn yẹn ń dà kọ̀ọ̀kan nínú oore ló wà. Lérí ìyàwó, lérí ọmọ, lérí ara ẹ, lérí òbí, níbi iṣẹ́ nínú oore ló wà.
Allahu akbar.
Àdánù kó bẹ́ẹ̀ kó fẹ́ ṣòwò kó pàdánù àbí kó bọ́ jèrè náà bó ṣe lérò ẹ̀ tó nínú gbígbàdúrà ló wà.
Allahu akbar.
Níjọ́ kan wọ́n ṣe arábìnrin kan fún Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
títí ọmọ ti ń lé ní 20 ọdún kò dùbúlẹ̀ àárẹ̀ rí láti jọ́ tó ń ti bí. Kò ṣàárẹ̀ rí, eré òfò rí ẹ̀dọ̀ òun kò ṣàárín pọ́n. Inú òun lọ sí obìnrin bó sì yá yìí lóbìnrin lọ sí wá fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó wá jẹ́ nǹkan tí àwọn òbí ẹ̀ fi ń ròyìn pé jọ́rọ́ ọmọ táwọn ibà tí ó tẹ́ táwọn tàbí kò dùbúlẹ̀ àárẹ̀ rí. Arábìnrin ẹni tí ò ṣàárẹ̀ rí títí tó fi ní ọdún yẹn ẹjẹ́ ń gbọ́ Ọlọ́run bá ń bínú sí ni. Òun ọ̀nà ọmọ yín fẹ́ níyàwó ẹ̀ máa sìn lọ.
Allah. Allahu akbar.
Bẹ́ẹ̀ ni òun ọ̀nà ọmọ yín fẹ́ níyàwó ẹ̀ máa sìn lọ. Gbogbo àárẹ̀ tá à ń ṣe Ọlọ́run fi ń ṣe pẹ̀ṣẹ̀ rẹ fún wa ni. Ìbànújẹ́ tí ń kà wá lérí ọmọ ìpẹ̀ṣẹ̀ rẹ ni. Ìbànújẹ́ tá à ń rí lérí ìyàwó ìpẹ̀ṣẹ̀ rẹ ni. Ìbànújẹ́ tá à ń rí níbi iṣẹ́ ìpẹ̀ṣẹ̀ rẹ ni.
Allah.
Ọlọ́run bá fi ń fà wá létí sì fi ń dí ẹ̀ṣẹ̀ kù lọ́rùn wa díẹ̀ díẹ̀. Tó bá fi dọ̀là àlìkí àwọn ẹ̀ṣẹ̀ wa ò ní wíwo.
Allahu akbar. Kò ní wíwo mọ́ Allah.
Ẹ máa ṣó.
فقطع دابر القوم الذين ظلموا والحمد لله رب العالمين.
Ọlọ́run náà kàdúrà bá kẹtẹ tán fa ìdá ahùn mọ̀bìlìsùn. A bá gba ọmọ lójijì, àwa fún ọ ní ààyè gbé kí ni kó tún lè kó lè tún kankan ṣe mọ́.
مبلسون.
Fa ìdá ahùn àyíṣù náà tọwọ́ wọn gbọ́. Wọ́n á di kí ni si je savais le dernier mot de l'imbécile.
Allahu akbar.
Si je savais kò bá mọ́. Àgbà wọn láyè pé kó lè tún kankan ṣe mọ́. Ǹjẹ́ wọ́n tọ́lọ̀ bàbá ń fẹ́ létí díẹ̀ díẹ̀ wọ́n máa fura sí rẹ̀ ń gbé nǹkan báyìí tí mò ń ṣe ní fa nǹkan báyìí. Ó sì àrígbé tó bá já wọn bẹ̀ lẹ́ẹ̀kan náà Ọlọ́run ó ṣe kíni yóò tún yí sáà padà.
Allah.
Ọlọ́run gbẹ̀ láyè kó lè ṣe kíni kó tún rẹ̀ ṣe kó rattraper ara ẹ̀ nìyẹn.
Allahu akbar.
Àwọn tọ́lọ̀ bá gbá yẹn mú lójijì kò fẹ́ gbà lẹ́yìn pé ó tún rẹ̀ ṣe mọ́ fẹ́yìí dà kó mú bìrìsì.
فإذا هم مبلسون.
Bó ṣe wọnú regret lamentable ni.
Allahu akbar.
Ọ̀rọ̀ àbámọ̀ kò bá mọ́ o. Ọ̀rọ̀ àbámọ̀ kò bá
Ọ̀rọ̀ àbámọ̀ kò bá mọ̀ ó ti bọ́ lọ́wọ́ wọn nìyẹn.
Allah Allahu akbar.
Kò tún sí kò sí àtúnṣe ń bẹ̀ mọ́. L'irréparable est déjà fait. Àmọ́ wọ́n tí Ọlọ́run bá ń fẹ́ létí díẹ̀ díẹ̀ ń gbẹ́ pé kò ṣe kí ni kò rattraper kò tún rẹ̀ ṣe nìyẹn. Kò corriger ara ẹ̀.
Allahu akbar.
Ó fẹ́ raṣetí ẹ̀ ní fi ń fa ẹ létí díẹ̀ díẹ̀, ní mú àdánwò díẹ̀ díẹ̀ fi kẹ́ kó lè mọ fura ń gbé nǹkan báyìí tó ń ṣe náà ló fà lọ́lọ́run máa fi ń ṣe nǹkan báyìí.
Allahu Akbar.
Àmọ́ tọ́lọ́run bá yọ sí ẹ díẹ̀ díẹ̀ kó fà mí fi hẹ́n, tó bá gbáyàn mú lójijì, ó tán kìdí fún olú ẹ̀ láyé ń gbé kíni kó tún kankan ṣe mọ́.
Allahu Akbar.
Mobili sóònà ni ẹ̀ ó ti gbé kíni ó bọ́ rẹ̀gírà ṣàmẹ́ ni kò sáyìn kó fẹ́ tún kankan ṣe mọ́.
Allahu Akbar. فقطع دابر القوم الذين ظلموا والحمد لله رب العالمين.
Ọlọ́ni jẹ́nà tá fẹ́ gbá wọn mú.
فقطع دابر القوم.
Fàkútì ẹ̀dábìrì ahun wọn tẹ̀gbòtẹ̀gbò, àjẹkẹ́ nìkan báyìí ó ṣẹ́kù nínú wọn.
Allah.
Láti rí baba ńlá wọn ti wá dé rí àwọn ọmọdé.
فقطع دابر القوم الذين
Gbogbo wọn lápalẹ̀ mọ́tà, àjẹkẹ́ nìkan ó ṣẹ́kù. Gbogbo bẹ́ẹ̀ nìkan bá ṣẹ́kù tán, wọ́n tó máa hurú wà bẹ́ẹ̀ ní ọ̀la. Ọlọ́run ní apá wọn rẹ tẹ́ni. Fahal tara lahum min baqiya. Ẹnìkan báyìí ò ṣẹ́kù nínú wọn.
Allah.
Nínú ìran náà, nínú àwọn ìjọ náà, nílùú náà, àwọn tó dára tí wọ́n gbọ́ràn fún àwọn Ọlọ́run bá ní, Ọlọ́run ní apá wọn rẹ, kò sẹ́nìkan báyìí tó ṣẹ́kù nínú.
Allah.
Tégbòtégbò ni ǹjẹ́ fàkútì dábìrù adẹ́rasí ní wọn nìyẹn.
فقطع دابر القوم الذين ظلموا والحمد لله رب العالمين.
Ọlọ́run ní òun dúpẹ́ fúnra tòun gbóhùn mọ́ rẹ́yìn gbogbo àwọn alágídí.
Allahu Akbar.
Òun dúpẹ́ fúnra gbóhùn mọ́ rẹ́yìn gbogbo àwọn alágídí.
Alágídí.
Àwọn aláṣejù, àwọn alétímọ̀gbọ́ràn, àwọn gèfèrí, àwọn tí wọ́n ṣe mọ́tòmọ́tò sóhun Ọlọ́run òun mọ́ rẹ́yìn wọn.
Allah.
Àṣẹ bẹ́ẹ̀ ń bẹ lọ́dọ̀ wọn Ọlọ́run bá gbóhùn tóun náà ní máa ń borí. Ọlọ́run ní ẹ̀yin ànábì mi, ẹ dúpẹ́ gbẹ̀yìn lẹ́yìn ẹ̀yìn ọ̀tá. Ọ̀tá kan ò fẹ́ rí sọ pẹ̀lú àwọn ànábì kan kó arẹ́yìn ànábì Ọlọ́run. Àwọn ànábì Ọlọ́run bá náà ní máa rẹ́yìn wọn.
Allahu Akbar.
Yàrá fi sọ aláàánú ń gbé kíni. Ẹgbẹ́ ẹni wà lákọ́ni sábà kọ́ti kẹ́lí
كلمتنا لعبادنا المرسلين.
Innahum lahumul mansuruna.
وإن جندنا لهم الغالبون.
Ọlọ́run kò ti ṣàlùkáwà ní fún ẹ̀yin ànábì àti ẹ̀yin ẹni Ọlọ́run, àwọn àfáà, gbogbo ẹnikẹ́ni tí bá ń jà fún ẹ̀sìn Islam, tí ń jà fún òdodo. Kọ́nà kó má jẹ́ Islam, kó jẹ́ pé òdodo ló ń jà fún nínú ẹbí.
Allah.
Ọ̀rọ̀ ẹbí, ó ń jà fún ẹ̀tọ́. Wọ́n fẹ́ ṣàbòsí ọmọ òrukàn. Wọ́n fẹ́ ṣàbòsí kí ni ọmọ òrukàn tí bàbá ò sí láyé mọ́. Wọ́n wá ní pé ìní sí nínú ẹ̀ ń jẹ́ fẹ́ ṣàbòsí ẹ̀mí ń pa. Bàbá ọmọ yìí tó bá wà láyé ni ẹ̀ lè ṣerú ẹ̀. Ikú tó gbé lọ ló súnmọ́ kíkú ẹ̀ kó ti gbé àwọn lọ kó fi bàbá yẹn lẹ̀. Ń tẹ́ fẹ́ ṣe àwọn òní òun tó wọn náà ọ̀nà ẹ̀kọ́ ni. Kó jà fún ọmọ òrukàn náà bẹ́ẹ̀. Wọ́n tó ń jà yẹn, Ọlọ́run ní àtìlẹyìn mi Ọlọ́run ọba yóò bẹ̀.
وإن جندنا لهم الغالبون.
Sábàkà ti kalimatuna li ibadina al-mursalin. Àlùkáwà níbẹ̀ a ti ṣe fún gbogbo àwọn ẹni rere tó fẹ́ máa jà fún ẹ̀tọ́, tó fẹ́ máa jà fún òdodo lérí ilẹ̀. Tó bá pẹ́ tó bá yá, ẹ innahum lahumul mansuruna. Innahum lahumul mansuruna. Ìgbà méje lọ́nà fi kàn pa níbẹ̀. Inna ó ní dájúdájú. Láàmù tó tó àmì ó tún fi búra. Pé wà láàyè òun fi ra òun fi búra. Àwọn tí bá ń jà fún òdodo, àwọn lẹ́yìn láti lẹ́yìn òun Ọlọ́run ọba yóò bá wa inna jundana.
لهم الغالبون.
Á fi àwọn ọmọ ogun àwa Ọlọ́run ọba ránṣẹ́ sí ẹ, wọ́n wá kún ẹ tí ní ó padà borí.
Allah.
Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ fún.
Àmín.
Jẹ́ kí ló fà á dúpẹ́ fún Ọlọ́run. Àwọn ànábì Ọlọ́run wọ́n dúpẹ́ lérí gbogbo àwọn ọ̀tá wọn pátá. Àwọn náà dúpẹ́ lérí ọ̀rọ̀ ọ̀tá.
Alhamdulillah.
Gbogbo ọ̀tá wa pátá.
Àmín.
Irú ọ̀tá ò ní ṣẹlẹ̀ wa.
Àmín.
Ọlọ́run ànábì wa mọ̀.
Sallallahu alayhi wa sallam.
Akó àǹfààní kan bí ìlànà ẹni tí ò bá wá náà lọ kó béèrè lọ́dọ̀ àwọn tó bá wá.
Bẹ́ẹ̀ni.
Àǹfààní kan wà mẹ́ tó ṣe pàtàkì. Fàkútìyàn dábìrì lọ.
دابر القوم الذين ظلموا.
Ẹ àwọn tó bá gbé ní Sunna TV wà mí.
والحمد لله رب العالمين.
Náà a ti lè gbé jáde náà tó kò sí nǹkan tó burú mẹ́. Fàkútìyàn dábìrì qawmi alladhina zalamu walhamdulillahi
رب العالمين.
A ní àyà yìí báyìí lóhùn nìkan ṣoṣo fún rẹ̀ bẹ́ẹ̀, ìyẹn máa hàn mélòó 1111 àyà Al-Qur'ani ni. Njẹ́ kan ní ẹ̀gbọ́n agábí bàbá léèrè ń gbé tó sì dá kí ẹ̀ mọ́ mu hàn tú. Bàbá ṣe bí ẹni tí ò gbọ́. Ó tún béèrè lẹ́lẹ́kejì. Bàbá ṣe bí ẹni tí ò gbọ́. Nígbà tó béèrè lẹ́lẹ́kẹta, bàbá ní tí ọba mu hàn tú ṣé bíyà ni kó ló ẹ̀ kó mu.
Allah tí ọtí ni kó mu ni.
Ṣé tí ọba mu hàn tú ṣé bíyà ni kó ló ẹ̀ kó mu ni? A ní pé kí èèyàn hàn orúkọ Ọlọ́run ọba kó mu, wọ́n tó wá béèrè pé tó sì dà. Àbí àyíkéṣe rí omi mu ni?
Bẹ́ẹ̀ni.
Ànábì òkèṣe rí omi
Ó ké sórí omi.
Abati akese rí omi àbí ká hàn ká mú ni, wọ́n tó wá mẹ́rin gbẹ́jọ́ dà. Tí èèyàn bá da, ṣé bíyà ló dà ká mú?
Allah.
Lórí bẹ́ẹ̀, ó hàn áyà ibẹ̀ mélòó? 1111. Ó wà lọ́wọ́ ewé kan tá à ń pè ní òmísímísì gógóró.
Gogoro.
Òmísìmísì gógóró ewé ojú ológbò akọ náà níjẹ́ bẹ́ẹ̀, ètí máa ń gbé dúró kì í ṣe tó lókun tó ní ìdúró yẹn ni.
Bẹ́ẹ̀ni.
Àṣírí àkọ́kọ́ ni pé tó bá fẹ́ lọ wa ó wú ní tegbòtegbò fàkútìyà dábìrì kọ́mi lẹ́yìn náà lọ.
دابر القوم الذين ظلموا.
Ibi tí àṣírí náà wà ní ó dẹ̀ra sí ní ẹ̀ ní ó yọ kó lábẹ́lẹ̀ kó gbọ́dọ̀ kó kankan bẹ̀ mọ́. Ó wà lọ gun, ó bá gun tán ó lọ ó sá yóò gbẹ púdù rẹ̀ òun ló fẹ́ fi mu hàntú náà. Wọn bá díẹ̀ kan tó bá bù sẹ́nu báyìí ó mọ̀ fi hàntú mi sáwọn sọ̀mọ́ ó fi máa tẹ̀ títí hàntú náà yóò ṣe kíni yóò wọlé sí ẹ lára pẹ̀lú díẹ̀ nínú ẹ̀tù káfíńmàlà náà.
Yóò wọ lára.
Ó máa fọ àyà náà ní pé mílò mílísàn ọ̀sọ̀ gbogbo ẹnikẹ́ni tí bá ń fẹ́rí sọ ẹ́ padà rẹ̀ ń gbogbo pàpà.
فقطع دابر القوم الذين ظلموا والحمد لله رب العالمين.
Ẹjáwé kò tí ì sin kankan tó burú níbẹ̀. Ewé ni, igi ni, egbò ni Ọlọ́run bá ló fún wa, àwa lọ́lọ́run bá dá fún.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Màtá alakum wálé àná àmẹ́kùn gbogbo tí ń bẹ lẹ́yìn làwa la ní ayé Alukurani àhàn bẹ́ẹ̀ ó sì wá fi mú kí ló burú níbẹ̀, kí ni haramu bẹ́ẹ̀ ni?
Alaikum. Allah.
Ṣé ewé tí Ọlọ́run bá dáná ni haramu? Abẹ́ ìjẹ̀fọ́, abẹ́ ìjẹ ewé,
À ń jẹ, à ń jẹ, à ń jẹ, à ń jẹ, à ń ṣe é mu.
abẹ́ ẹ̀kọ́ yá àwọn ṣe mú lápò àdìgbò ayé Alukurani sì ní sèyẹn lójú aburú ni tí ò bá ayé Alukurani bọ́ lọ́mú bíyà ń gbà omi ẹ̀ sì di bíyà.
Lọ́mú bíyà. Allahu akbar. فقطع دابر القوم الذين ظلموا والحمد لله رب العالمين.
Ọlọ́run dákun jẹ́ ká rí ọpẹ́ dúró lérí gbogbo ẹni tó bá fẹ́. Ẹni tó bá fẹ́ rí sọ akó mọ túká ni.
آمين.
Má jẹ́ kọ́ta ó yọ̀ wá láyé.
آمين.
Àwa ni ká yọ ọ̀tá.
آمين. آمين.
Yegede ọ̀tá àwa ni ká jẹ yegede ọ̀tá. Ọlọ́run ànábì wa mọ̀.
آمين. صلى الله عليه وسلم.
أن ربته وشاتت شمل أقوام قد اقتلتوا.
Allah
الله أكبر. سيف الله يقطع وكل ما قد له في الرأي أبد، وكل ما قد له في الرأي أبد.
sẹ́fù láyé dáhùn kọ́lé aláwọ̀ fẹ́ra èyí. Salimu bẹ́ẹ̀dàkà minhum ya salamu wala uzufir bi abudika zifara ida abada.
أبدا.
Qanniti jami'ahum minna wa kullahum mutu bi ghairikum
الله.
لكم
بودا.
mutu bi ghairikum wada lakum buda.
آمين.
Lóṣù gbogbo ni wọ́n kú tán báwọn báwọn yányányá.
آمين. قل أرأيتم، قل أرأيتم إن أخذ الله سمعكم وأبصاركم وختم على قلوبكم من إله غير الله يأتيكم به.
Náà ẹ̀wọ̀n ìjọ wàkọ́tàmà. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad,
صلى الله عليه وسلم.
ìyá ànábì Muhammad,
صلى الله عليه وسلم.
bá mi bi àwọn ìjọ ẹlẹ́rìí, àwọn tí ń jagídí, tí ń jọra wọn lójú.
قل أرأيتم، قل أرأيتم، قل أرأيتم، قل أرأيتم، قل أرأيتم إن أخذ الله، قل أرأيتم إن أخذ الله سمعكم وأبصاركم.
À ń sọ̀rọ̀ fún àwọn ọ̀gbọ́, wọ́n ní àwọn ọ̀gbà, kí ni wọ́n gbójúlé, kí ni wọ́n jẹ́ náà gángan? Bá mi bi wọ́n léèrè. Tó bá wù àwọn Ọlọ́run bá ta bá ní kétí wọn má gbọ́ràn mọ́, tá bá fi òdìdí dí wọn létí.
إن أخذ الله سمعكم،
Tó bá wù àwọn Ọlọ́run tá bá ní pé kí ni jẹ́ etí wọn náà kó ṣe kí ni kó má gbọ́ràn mọ́, yóò kà jíjọ́ kan kò ní gbọ́ràn sí eré etí náà.
الله أكبر. إن أخذ الله سمعكم.
Àbí tó bá wù àwọn Ọlọ́run wa bá tá bá ní pé àbùsára kùn kójú náà kó wà bẹ́ẹ̀ kó sì ṣe kí ni kó má ríran máa pa náà náà. A ti sọ fúnra ń gbé ọ̀tọ̀ ní etí, ọ̀tọ̀ ní ìgbọ́ràn.
الله. Bẹ́ẹ̀ni.
Etí ń zúnù là ń gbè bẹ́ẹ̀, àmọ́ sẹ́bọ̀à ìgbọ́ràn níjẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni bàbá. Allahu
Ojú àìnù là ń gbè bẹ́ẹ̀, ìrí rẹ̀ básọ̀rù nìyẹn. Ẹ̀yà Ọlọ́run ní ta bá ní pé etí tó wà níbẹ̀ tí kò wà nínú ẹni, bàbá yọ ìgbọràn kò nínú etí náà.
Allah akbar. Allah akbar.
Ojú yìí tó ṣíkalẹ̀ sí ìdúró báyìí, tá bá pa náà ńkọ́, ẹ̀tẹ̀rẹ̀pútẹ́ náà ọ̀dọ̀ Ọlọ́run bá ló wà.
Allah.
Bóyá ló mà bẹ́ẹ̀, wàláhì ẹ̀tẹ̀rẹ̀pútẹ́ ojú wa ọ̀dọ̀ ta ló wà.
Allah akbar. Ọ̀dọ̀ Ọlọ́run ni.
بيد الله.
إن أخذ الله سمعكم وأبصاركم.
Ọlọ́run ní tó ń bá paná ojú náà tẹ́ ẹ̀ bá ríran máa ń kọ́, abẹ́ ìrí bẹ́ẹ̀ ní ayé bì yóò ní pé cataract àbí miopomu àbí miomu àbí nǹkankan ọ̀pọ̀ fún ọ lóríṣiríṣi àbí glaucoma.
Bẹ́ẹ̀ni. Allah.
Ọlọ́mọdé àmọ̀ kan bẹ́ẹ̀, ọlọ́mọdé àmọ̀ kan bẹ́ẹ̀, ọ̀pọ̀ fún ọ lóríṣiríṣi.
Àmín. Àmín.
Ẹjọ́ ò bá tètè fura lójijì ni yóò kà bójú náà mọ́lẹ̀ pín ojú náà wà ń dúró àwọn olóyè ní rí nǹkan kan.
Allah.
Ẹ̀yà Ọlọ́run ní ta bá ṣe bẹ́ẹ̀ fún yín, ta bá yọ ìgbọràn kó nínú etí àbí ayọ̀ ìrìnà kó nínú ojú náà.
إن أخذ الله، إن أخذ الله سمعكم وأبصاركم وختم على قلوبكم.
Pẹ̀sọ́ àbí bẹ́ẹ̀ kọ́, á ní pé kétí Náà wà ń bẹ̀ kó máa gbọ́ràn.
وختم على قلوبكم.
Ojú náà yóò máa ṣe kí ni ojú náà oṣù máa rí. Àmọ́ khatama ala qulubikum, á pa ìyẹ́ inú yín.
قلوبكم.
Lákà yín ò ní rí ìran mọ́.
وختم على قلوبكم.
Tó ìbò pè ní Alzheimer àbí tumor.
الله.
Ẹ̀yà ò tí náà dá ọmọ ẹ̀ bíbí màmá. Yóò rí ìyá ẹ̀ kò ní da màmá. Yóò rí ìyàwó ẹ̀ kò ní màmá, kò ní dá kankan màmá.
الله. الله.
Kò rí mọ̀nà lé.
Kò ní mànálẹ́, kò tún ní dá kankan màmá, yóò máa wò gbọ̀n báyìí.
Olùkọ́ ẹ̀kọ́ káàkiri.
Ọ̀ǹda ọ̀gbọ́n oúnjẹ sí lẹ́nu kó tó lè jẹ, kò ní sọ kankan mọ́. Kò tún ní mọ̀ kankan mọ́.
الله.
La ilaha illallah.
إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
Ọlọ́run ní tá a bá ṣe bẹ́ẹ̀ fún yín, tá a pa iye inú yín, apá làákà yín rẹ, ojú ẹ̀ ń rí o, etí ẹ̀ sì ń gbọ́, àmọ́ òfin rorí o ma, tu as perdu la raison.
وختم.
Kò ní dá kankan màmá, ò ní mọ ọ̀tún ẹ̀ yàtọ̀ sí òsì mọ́.
الله.
Tí ẹ bá fẹ́ tàn pé èèyàn máa lọ́kà lọ́tọ̀, ò ní mọ̀ mọ́, ó tàn fara. Ẹ̀ ń torí sọ́ọ̀sì sí mẹ̀mọ́. Ó mọ̀ kan jíjẹ.
وختم على قلوبكم.
Ọlọ́run tí a bá ṣe bẹ́ẹ̀ fún yín, máa ṣe o.
وختم على قلوبكم.
Mani ìlàhùn.
من إله غير الله يأتيكم به.
Ẹ dákun, ẹ tọ́ka ẹnìkan fún wa nínú àwọn òòṣà yín náà tó lè dá etí náà padà fún, yóò dá ìgbọràn náà padà fún.
الله.
Ẹ tọ́ka ọ̀kan fún wa nínú àwọn Hubal, àwọn Manata, àwọn Lata àti Unza tẹ́ ń gbé káàkiri náà, àbí àwọn Wadu, àwọn Suwa, wáyà Ókà, wáyà Gúfà wà Nasara. Ẹ sọ̀kan fún wa, ẹ tọ́ka ìfún wa pé tẹ́ bá mú etí Ọlọ́run bá mú etí lọ, eléyìí ni ó da ìgbọràn padà fún wa. Ká mú etí olú ẹ̀ lọ lẹ́sẹ̀kẹsẹ̀, káwọ́ tí Násùrù bá dá ìgbọràn ẹ̀ padà.
الله.
Ǹjẹ́ ó lè dá padà?
من إله غير الله يأتيكم
Òṣàyìn tó ṣe ká gbé, òṣàyìn tó ṣe ká gbé yẹn sùnúbù kó mo tó bá bó ṣe à láyé sẹ́ǹkì dùn mí nù dáhùn fa tọ́ níbo wà ní ma tó lóògùn.
الله.
Òṣàyìn tó ṣe ká gbé tẹ bá fún lóúnjẹ jẹ, eṣinṣin ní ma kọ́kọ́ débẹ̀ bá ṣe ní oúnjẹ náà ni ó jẹ tiẹ̀ nù ẹ̀. Àwọn sọ fún mi, ẹ sọ fún òṣà náà kó lọ mú eṣinṣin náà wá ká gbọ́ oúnjẹ náà lẹ́nu ẹ̀. Ẹ̀ rí òṣà mú padà.
الله.
Tó òṣà ló fẹ́ dá ìgbọràn padà fún yín, àbó fẹ́ dá ìríran padà, àbó fẹ́ dá àlákà yín padà fún wa.
الله.
Ọlọ́ni dáhùn fa tọ́ níbo wà ní ma tó lóògùn. Bí ibà ṣe ń gbé làákà yín ti bàjẹ́, ẹ̀ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe mọ́.
من إله غير الله يأتيكم به.
Náà.
انظر كيف نصرف الآيات ثم هم يصدفون.
Ìrẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
الله عليه وسلم.
Wo bí tí a ṣe ń fi òdodo fi hàn wọ́n, tá à ń pè lákàyè wọn ṣàkíyèsí, tá à ń ta wọ́n jí, tá à ń fi pàápàá àmú àwíjàre gidi fi so wọ́n mọ́lẹ̀ tí wọn ò lè rí bí yẹ́ sí tó ti bẹ́ẹ̀ náà, kàkà tí tó ń ta rẹ̀ sóríire wọ́n tún nù lọ náà.
نصرف الآيات ثم هم يصدفون.
Tó ń bá àkókò yẹn sùn fún wọ́n tún nù lọ náà náà ni àwíjàre argument palpable lélẹ́yìí. Ìgbọ́ràn ẹsẹ̀ tó wà nínú etí ìta bá mú un lọ tó ṣe àyè lè dá padà fún wa. Nígbà náà lọ́run tá àlùkò àrùn sọ̀kalẹ̀ wọn bá kó ní hẹ́n òṣà ó dá padà á sì mú ìgbọ́ràn náà lọ.
الله.
Ẹ̀yà. Ẹnìkan tó sọ ẹ̀yìn náà lọ́run pé Allahumma in kana hadha huwa al-haqqu min indika fa'amtir alayna hijaratan mina as-sama. Tó bá jẹ́ pé tí Ànábì Muhammad ń wí náà ní òdodo tí wọ́n fi rán sí ayé, àwọn tàwọn àwọn ọgbà ìyà tó fẹ́ sọ̀kalẹ̀ náà sọ ìyà náà kalẹ̀ káwọn wí.
الله.
Lẹ́sẹ̀kẹsẹ̀ Ọlọ́run sì sọ ìyà kalẹ̀ sílẹ̀. Lára pẹ́ sáàlà sáìlù
الله أكبر. بعذاب واقع.
lílí káfìrí náà lẹ́sẹ̀ alákùnjá fún nínú aláfi sílùmọ̀ àríjì.
دافع. أرجي. الله أكبر.
Sáàlà sáìlù àbá àti òbá mọ sáàlà sáìlù kí ló tún fẹ́ mọ́ gbà. Sáàlà sáìlù bí àjábì wákè lílí káfìrí náà lẹ́sẹ̀ alákùnjá fún nínú aláfi sílùmọ̀ àríjì.
على سائل بعذاب واقع. المعارج.
Kèfèrí tó tẹ òun jọ́nà lọ́hùn tó ó tẹ fi yé ẹ̀gbọ́n tó bí Ọlọ́run ni ó tẹ fi yé Ọlọ́run ni dèfí là ń pè é.
الله أكبر. الله.
Pé Ọlọ́run lè
Ó lọ sẹ́ dèfí ni. Ó ní Allahumma wa Ọlọ́run àbí báwọn ló ń pè é. In kana hadha huwa al-haqqu min indika. Tó bá jẹ́ pé tí Muhammadu ń wí náà ló tọrọ ni.
صلى الله عليه وسلم.
Àwa ọ̀ntẹ̀mọ́ tẹ̀mọ́ ẹ̀ àwa sí àwa lòdì sí nítorí fẹ́ sọ̀kalẹ̀ ní yàrá famtira alaina hijaratan minas sama. Ẹ̀yà kí ìyà náà kó sọ̀kalẹ̀, òkúta ògúnlùtù iná kó sọ̀kalẹ̀ láti sánmà. Ọlọ́ni a ìdí wa kẹ́ mi.
الله.
Sáàlà sáìlú bí àzáàbí wà.
بعذاب واقع.
Ẹnìkan tó gbọ̀ sí rẹ̀ ó béèrè ìyà ẹ̀sẹ̀ ń gbé ìyà tó béèrè ìyà náà ti wà lọ́nà tí ń sọ̀kalẹ̀.
بعذاب واقع.
Wá kí ìyà náà ti wà lọ́nà tí ń bọ̀ wá níní kábìrì náà.
للكافرين
Lẹ́sà làwọn dáfíhùn àwọn tó béèrè jọ́nà àwọn tó dán o tó pe gbólóhùn náà ò ní mérí bọ́ ó ṣẹlẹ̀ wọn lérí.
واقع. الله.
Mínà lọ́ọ̀
ذي المعارج.
ẹ wọ ọ̀nà jíjì ibi tọ́lọ́run bá wà lókè sánmà keje lọ́hùn.
láìsí àárín.
Ọ̀nà jíjì ibi tọ́lọ́run wà lókè sánmà keje, ìrìn 500 ọdún ló wà láàárín sánmà kan sí sánmà kejì. Bí àlọ́kẹ́ ìkeje Ọlọ́run bá tó wá lékè ẹ̀, Ọlọ́run níbi ọ̀nà wa ṣe jìn tó ní ìyá náà ò pẹ́ kó tó dé, lẹ́sẹ̀kẹsẹ̀ ló sọ̀kalẹ̀ láàárín díjú lajú.
ذي المعارج. الله أكبر. الله.
Innama amruhu idha arada shay'an.
إذا أراد شيئا أن يقول له كن فيكون.
Kun fayakun. Dára lọ́wọ́ dára bí ń Sọ bẹ́ẹ̀ fún wọn, ẹnìkan tó bá náwó nínú ọgbẹ́ òòṣà báyìí lè ṣe bẹ́ẹ̀, á sì mú etí olú ẹ̀ lọ lẹ́ẹ̀kan náà, á mú gbọ́nà ẹ̀ lọ, á mú ojú ẹ̀ lọ, á pa iye á wá sọ fún òòṣà náà nísìnyí pé kó dá padà, wà á nílé dá padà.
الله الله الله. من إله غير الله يأتيكم.
Wọ́n ní pápó hítàlẹ́bí káfàrà dáhùn fa tọ́ọ̀lìbù wà ní mọ̀tòlù ẹ máa ṣó.
الله أكبر. الله. قل أرأيتكم إن أتاكم عذاب الله بغتة أو جهرة هل يهلك إلا القوم الظالمون.
Náà náà báwo sọ fún wọn pé kúlà ọ̀rọ̀ ẹ̀ takùn.
قل أرأيتكم قل أرأيتكم قل أرأيتكم إن أتاكم عذاب الله بغتة أو جهرة.
Báwo bí àwọn gèfèrí Mákà ìrẹ́ Ànábì wa Muhammad, àwọn gèfèrí Mákà sẹ́, bá ń bi wọ́n léèrè kó fún wa lẹ́sìn. Bí ìyá Ọlọ́run ọba bá wọlé tọ̀ yín lóru ńgbà tẹ́ bá ń sùn báàgì tàtà, ńgbà tẹ́ bá sùn tẹ́ ti gbàgbéra, tẹ́ ń hanrun, tẹ́ ń lálàá, tá a mọ̀ pé kankan ń bọ̀ lójijì, tẹ́ bá gbọ́ ẹ yé ìyá ariwo bá ta gbìdìgbìdìgbìdì, ẹlòmíì oṣù ni yóò gbàgbé pé òun wà ní kòkòrò pàápàá tó bá kọ̀dá kí ẹ máa sùn ní kòkòrò wọ́n yà bẹ̀ fún ẹni ó jẹ́ nǹkan kékeré kan kọ̀dá nítorí àmọ́ orí ọwọ́ tó fẹ́ jí sí pé àìdágìrì kan ló fẹ́ jí ẹ lójijì, ò dábàá gbé bàbá kiri ni.
Allah. Aha. Máa fi gbé máa fi lọ́jì. Bẹ́ẹ̀ni. Allah. قل أرأيتكم إن أتاكم عذاب الله بغتة أو جهرة.
Ọlọ́run ní tí ẹ bá ń sùn lóru, bá mi bí ọlẹ́rìí bẹ́ẹ̀ kan fún ẹ lẹ́sìn o, lóru gbàtẹ́ tí ń sùn tẹ́ ti gbàgbéra, oorun ti pa yín, ikú ti pa yín, ẹ ti gbàtọ́wọ́ yín, ẹ mọ ohun tí ń ṣẹlẹ̀ mọ́. Tí ìyàwó Ọlọ́run bá wọlé tọ̀ yín nígbà náà ńkọ́, tàbá ní kí sánmọ̀ ó jálù yín lé, abá ní kí iná ó máa jábọ́ láti sánmà, àbí abá ní kájẹ́kùn kan ó máa jà, àbí kọ́ mi ó ṣẹlẹ̀ lábẹ́lẹ̀, kí là lè ṣe?
Allah. Allah. Allah akbar.
A ò já harata, àbí lọ́sẹ̀ gangan, a ò tó hanu ọkùnrin yẹn làbù lọ́sẹ̀ gangan tẹ wà lójú fò báyìí, tẹ́ ń jẹun, tẹ́ ń ṣeré ẹ̀fẹ̀, lẹ́ ń gbatẹ́gùn lábẹ́ igi, àbí ẹ̀ ń ṣe bèèrè lọ́tà, àbí ẹ̀ ń najú.
هل
Tí ìyàwó Ọlọ́run bá bọ́ wọlé tọ̀ yín lójijì bẹ́ẹ̀ kọ́, tí sánmà bá bẹ̀ sí jábọ́, òkúta bẹ̀ sí jábọ́ láti sánmà, iná bẹ̀ sí jábọ́, atẹ́gùn burúkú kan bẹ̀ sí já, àbí ẹ̀gbọ́n bá ṣe pa àwọn ìjọ àná rẹ ni.
الله. هل الله ها الله
Wọ́n a máa dùn fọ́ òwòlìkù bìrìhìm sọ̀rọ̀sọ̀rì náà àtìyà sàkáràhà àlẹ́yìn sàbùwà وثمانية أيام حسوما فترى القوم فيها صرعى كأنهم أعجاز نخل خاوية فهل ترى لهم من باقي.
آتية ليالي ثم القوم فيها كأنه أجاز النخل خاوية لهم من باقية.
Àwọn atẹ́gùn nìyẹn.
الله أكبر.
Wọ́n àmọ́ Sàmúdù fún òkúlùkù bí tọ́ ìyá. Àwọn Sàmúdà igbe la fi pa wọ́n rẹ̀. Aṣọ àbọ̀ àmàlẹ́kà kan jágbe mọ́ wọn ní igbe tí ẹ̀mí wọn ò lè wù, ọkàn wọn ò lè mú dání, ọkàn náà bá ń la sí lẹ́ẹ̀kan náà lẹ́ẹ̀kan náà.
الله الله.
Atẹ́gùn la fi jà wọn, omi làwọn fi jà wọn gan. Ìyá pọ̀ lọ́dọ̀ Ọlọ́run.
قل أرأيت
Ọlọ́run èwo la lè ṣe mẹ́ adàbọ̀ àwọn olómi lóru, àwọn olómi ọ̀sán gangan. Ọlọ́run ní tá a bá gbé kan kọ ẹ̀yìn ara Mẹ́kà náà bẹ́ẹ̀ kí lẹ fẹ́ ṣe.
إن أتاكم عذاب الله بغتة أو جهرة هل يهلك إلا القوم الظالمون.
Náà arábìkan kan ẹ lọ balẹ̀ ń gbé jẹ́kíjẹ́ táwọn Ọlọ́run bàbá ṣe bẹ́ẹ̀, òru la ṣe ni kí wọ́n sùn lọ́wọ́ tó ti gbàgbéra, àbí ọ̀sán la ṣe ni tó wà lójú fò, ìyàwó Ọlọ́run bá kò fọ́ lójú.
هل الله أكبر.
Ìyà Ọlọ́run kò ṣe kí ni, kò fọ́ lójú. Ọlọ́run bá tó ran níṣẹ́ kò fọ́ lójú. Ìyà náà ò ní wọlé tó ẹnìkan bí ìbá iṣẹ́ àwọn òbílẹ̀ jẹ́, àwọn kèfèrí, àwọn alágídí, àwọn létímọ̀ gbọ́ràn yìí báyìí, ẹ̀yin lẹ́bàá lọ.
الظالمون. الله
Àmọ́ àwọn ẹni rere àwọn Ọlọ́run bá kó wọn yọ.
الله أكبر.
Jẹ́kíjẹ́kí ìyàwó tó sọ̀kalẹ̀, Ọlọ́run mọ́ sọ fún àwọn ànábì ẹ̀ inna maw'idakumu subuhu alaysa subuhu biqarib.
أليس الصبح بقريب؟
Ọmọ ya ọ̀la ni abẹ́dára fún àwọn ọjọ́.
الله أكبر.
Nítorí bẹ́ẹ̀ wọ́n má sùn lúnà lé ní ma fa asri bi ahlika bi qit'in mina al-layl wala yaltafitu minkum ahadun wamdu haythu tu'marun.
أحد حيث تؤمرون.
Lóru èyí ìwọ pẹ̀lú àwọn ìyàwó ẹ àtàwọn ọmọ àtàwọn tó gbà fún ẹ pé gbogbo ọjọ́ ẹ jáde kẹ́ máa lọ. Tẹ́ bá sì ń lọ, ẹ má bójú wẹ̀yìn o, ẹ máa gbọ́ àwọn igbe kan, ẹ má bójú wẹ̀yìn, ẹ má bójú wẹ̀yìn, ẹni tó bá bójú wẹ̀yìn yóò bá gbé náà lọ ni.
Ó tẹ́lẹ̀ òkú gbé lọ.
Wàá mú do haythu tu'marun, ẹ sáà ti mú ọmọ ọ̀nà kẹ́ máa lọ ibi tẹ́ fẹ́ lọ, àwọn ẹ máa gbọ́ ohùn tí ó máa darí, ẹ máa lọ kankan, ẹ yà sọ́tún, ẹ yà síwájú, ẹ máa lọ sóyè kíjẹ́ fi débi jẹ́.
الله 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 الله.
Wàá mú do haythu tu'marun, àwa náà á fi èsújò kan ránṣẹ́ tí ó máa jẹ́ bí ìmọ̀lẹ̀ tọ́ṣ níwájú yín, ẹ máa tẹ̀lé ìmọ̀lẹ̀ náà débi táwọn Ọlọ́run máa fẹ́ gbé kẹ́ ẹ bá débẹ̀, ẹ bá àlàáfíà pàdé.
صلى الله عليه وسلم.
Tí àkọ́tẹ́ fẹ́ máa sọ̀kalẹ̀ níjọ́ kejì, táwọn ìjọ náà kọ́tẹ́ fẹ́ máa lọ sá lọ sí ilé ànábì kan máa bẹ̀, tó bá débẹ̀ wọn ilé ànábì máa ó ti lọ.
الله الله.
Yẹn ti dá.
La yuhlaku illa al-qawmu zalimun. Àwọn tí ò gbọ́ràn ẹ ọlọ́ ti lọ.
ظالمون.
Àwọn tí ò gbọ́ràn, àwọn alágídí, àwọn nìkan ni ìyà náà yóò wọlé tọ̀ ní òjẹ́.
الله Allahu Akbar.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar.
Arábìnrin Muhammad
Sallallahu alayhi wa sallam.
Nípa àwọn ẹrú Bádìrì tàmúnijà náà lọ́hùn àti sọ́nbíńjásí tí arábìnrin wa ń béèrè nípa àwọn pé báwo ni ká ti ṣe wọ́n. Àwọn ẹrú wa, ẹrú ogun ni wọ́n jẹ́, àrà tó bá wà á lè fi wọn fi dá, a lè pa wọ́n. Bọ́ bá sì wà á lè gba ọlọ́dọ̀ àwọn èèyàn wọn ká ṣe kí ni ká fi dáràn àwọn. Arábìnrin wa ń béèrè lọ́dọ̀ àwọn sàábẹ̀ ń béèrè màrà ayà ò tí ì sọ̀kalẹ̀ pé kí ni ká ti ṣe wọ́n. Pípa àwọn sàbẹ̀ mú mara wá, pápá jùlọ Sayyidina Abubakar, ó ní ká sọ fún àwọn èèyàn wọn kó ń gbowó wá fi atánràn wọn, ká gba owó ká fi tánràn wọn. Bàtà ànábì bíi Sayyidina Umar, ó ní ìmọ̀ràn tèmi nígbà ànábì Ọlọ́run bá ká pa wọn ni.
Allah.
Ká dúnbù wọn ni. Fasharrid bihim man khalfahum, ká fi pípa àwọn lè fi dẹ́rù bá àwọn tó bá kù lẹ́yìn, kó lè mọ̀ pé Ìsìlámù ò gbàgbẹ̀rẹ́.
Allah.
Ẹni tí ò bá fẹ́ fi ẹ̀mí ẹ̀ ṣòfò kó máa pàdé pẹ̀lú alójú ogun, tá a bá pa lójú ogun, tá a bá mú lẹ́rú, pípa náà ni ó kẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì fẹ́ kú. Arábìnrin gbé kí Umar sọ yìí ó ti nágbára jù, ó fara mọ́ ti Sayyidina Abubakar. Ní ànábì aláàánú ni ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run sì dákẹ́jẹ́ ní wò níran, ó fara mọ́ ti Sayyidina Abubakar. Wọ́n ránṣẹ́ sí àwọn ará Maka, wọ́n gbowó wá, wọ́n fi atánràn àwọn ẹrú náà. Njẹ́ kejì àyà bá sọ̀kalẹ̀, ma kana linnabiyyi an yakuna lahu asra hatta yuthkhina fil ard turiduna arda dunya. Arábìnrin tó ṣe yìí ò ṣe dá. Ẹ wò bá ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ǹjẹ́ òun ló ti bẹ̀rẹ̀ náà? Ǹjẹ́ òun ló bẹ̀rẹ̀ sí jagun tó mú yẹn lẹ́rú náà? Wọ́n á mú ẹrú àkọ́kọ́ tó mú nínú ogun àkọ́kọ́, ò pa wọ́n, kò fi hàn dẹ́rù bá wọn yòókù lẹ́yìn, o tó wá gba ọlọ́dọ̀ ló ń dára wa. Ọba àdìjọ́ mi má ṣe bẹ́ẹ̀ ma.
Allah.
Owó ṣáájú ẹ̀.
Allah.
Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì asọ́jọ́ náà gbé wàláhi law kana adhabun yanzil ma naja minna illa ibn al-Khattab. Lórí èdè àṣẹ yìí báyìí o, lọ́lọ́ máa fẹ́ ti torí ẹ̀ sọ yàkalẹ̀ ni ẹnìkan tí ó mérí bọ́ Ibn al-Khattab Umar ni ó jẹ́. Ó fi hàn pé tí yàrá sọ kalẹ̀ ìmọ̀ ń yan àwọn ẹni rere sọ́tọ̀ ọlọ́mọ pàápọ̀ bá.
Hal yuhlaku illa liqawmin zalimun.
Àwọn ọmọdé àwọn kọ̀ pẹ̀lú àwọn eléré ibú.
Àmín.
Àwọn tó ti bínú sí.
Àmín.
Tó bá kù díẹ̀ Ọlọ́run dákun yà wá.
Àmín.
Bọ́lọ́run ọba yà wá tá a bá wọ ọkọ̀ pẹ̀lú wọn gẹ́gẹ́ ó sì gbé wa sọ́tọ̀ àwa ní nípìn nínú yàrá.
Àmín.
Ọlọ́run Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àbí àyígbọ́gbà sí náà jẹlẹ̀ gbogbo ẹni tó wà nú ẹ̀ ló kú àfihàn kan.
Afẹnìkan.
Àbí gbogbo ẹni tó wà nú ẹ̀ ló yè àfihàn kan náà ló kú. Ẹni tí a fẹ́ kó pa kíkú pa náà náà ló.
Allah.
Ó lè jẹ́ àfihàn, ó lè jẹ́ mọ́tò, ó lè jẹ́ bàtò. Ẹni tó lọ́n bá ní pé máa ń ba lọ náà ni ó bá lọ. Ẹjọ́ ò ní ba lọ kò ní ba lọ.
Allahu akbar.
Ẹ máa ń yó.
Wa ma nursilu al-mursalina illa mubashirina wa munzirin.
Naam.
Faman amana wa aslaha fala khawfun alayhim wala hum yahzanun.
Ǹjẹ́ wa ma nursilu al-mursalina illa mubashirina wa mundhirin.
ومنذرين.
Ìdá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Sinmi, sinmi, sinmi. Fún rẹ ní sinmi, má ṣe ronú, má kó rẹ sí wàhálà tá a rẹ̀. Àpẹẹrẹ sí ọ̀gá la'allaka bakhi'un nafsaka ala atharihim in lam yu'minu
بهذا الحديث أسفا.
Lasta alayhim bimusaytir.
إلا من تولى.
Àti wọ́ àti gbogbo àwọn tí wọ́n ṣíwájú ẹ̀ ní ànábì. Àǹjẹ́ kíra wá rán wọn mubashirina wa mundhirin. Níta máa rán àwọn ànábì wa ní pé kíni kó ṣe wá sí fún àwọn ìjọ wọn, kó sọ̀rọ̀ àwọn Ọlọ́run fún àwọn ìjọ wọn, kó kì wọ́n nílọ̀ nípa ohun tó lè fa ìbínú Ọlọ́run, kó sì fún wọn ní ìró dùnú nípa nǹkan tí yóò ṣe tó fi rójú rẹ Ọlọ́run, ohun tó ṣe tó fi wà àlìjánà, tó fi di ẹni Ọlọ́run, tó di olólùfẹ́ Ọlọ́run, tó di ẹrú gidi lọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́run ó ṣàforíjì tó sì fi asúnà àlìjánà. Ẹ̀sọ̀ yẹn fún wọn, mubashirina ni. Munzirina, ohun tọ́lọ́run ọba ò fẹ́, ẹ sọ fún wọn kó jìnnà sí, kó má bàa ṣe, kó má rí ìbínú Ọlọ́run. Mission yìí ò jù bẹ́ẹ̀ náà lọ.
Allah.
Mission yìí ò ṣe kí ni, ò jù bẹ́ẹ̀ náà lọ. Vous avez pour mission d'avertir et de donner de bonnes annonces. Avertissement fún àwọn kíni, àwọn malfaiteurs et d'annonce de bonnes nouvelles pour les bienfaiteurs, les bienfaisants. Ọ̀tá mission yìí ò jù bẹ́ẹ̀ lọ. Mission yìí ànábì kì í ṣe ká gbé kẹ́ mọ́ tọrọ ìyàkalẹ̀ fún àwọn ìjọ yín.
وما نرسل المرسلين إلا مبشرين ومنذرين.
Ààrẹ ń pé kí ẹ tẹ bá ṣe wá sí fún àwọn ìjọ kan tí wọ́n bá gbà tó ń jagídí, àbí wọ́n lérí ìjà fún pé ẹ bá tí nàbí mata ìdúná ikú tamínà sọ̀dẹ̀kìn, ìlérí ìjà tó ń ṣe fún wa pé bàbá gbọ́ràn Ọlọ́run jẹ wá níyà náà, sọ fún Ọlọ́run bá ti ṣe tẹ́ kó sọ ìyà náà kalẹ̀ kí.
Kì í ṣe ẹ̀tọ́ wọ ànábì kó sọ fọlọ́run pé kó sọ ìyà náà kalẹ̀. Wọ́n mọ̀ ṣe sùúrù ìgbà tó ń sọ ni àwọn Ọlọ́run bá ṣe kí ni à ń gbọ́.
Allah. À ń gbọ́. Allahu Akbar.
Laysa laka mina al-amri shay in yatuba alayhim aw yu'adhibahum fa innahum zalimun. Wọ́n bẹ̀ sí rúkú ló bẹ̀ sí jẹ́gbẹ́ ọba sùjádà ló ń jẹ́gbẹ́ ó fẹ́ pa gbogbo wọn lẹ́tàn ni.
Kí ló dé?
Ètí inú àṣẹ lánàá ta ló ṣẹ́kùn nínú wọn àrùn wọlé yìí ni.
Allah. Allahu Akbar.
Ṣé wá sí fún wọn gbogbo agídí gbogbo àgọ́ tí ń jáde lẹ́nu wọn ni àwọn Ọlọ́run bá ń gbọ́ tí ìyà bá tọ́ sí wọn á sọ ìyà náà kalẹ̀ wọ́n má ràn wọn níyà má béèrè ìyà lọ́dọ̀ àwọn Ọlọ́run bá. Wọ́n lé atẹ́kùn ká sọ ibi lọ hóòt má dà gẹ́gẹ́ bí ànábì tí ẹja gbé mi
Wa.
يونس صاحب الحوت
ànábì ẹlẹ́ja ẹ ànábì sọ ibi Ọlọ́run máa ń pọn lẹ́gbàá mi kì í bẹ́ẹ̀ dá ọkọ ẹ̀ wọ́n kà sọ ibi lọ hóòt bàbá ẹlẹ́ja bàbá ẹlẹ́ja jọ́ náà lọ Zanuni ẹ bàbá ẹlẹ́ja Ọlọ́run máa fi ń palẹ́ mi.
Allah. Allah. Bàbá ẹlẹ́ja. Allah. Allah. Inshallah.
Kí ló ṣe ń jọ́nà lọ? Ó kánjú ìyà fún àwọn ìjọ ẹ̀ ni. Ó kánjú ìyà, ó kánjú ìyà, ó ti tẹ́wọ́ àdúrà pé Ọlọ́run bá sọ ìyà kalẹ̀ fún àwọn ìjọ náà.
Ọlọ́run kò ṣe
Ọlọ́run ò tí ì dá lóhùn pé mo gbọ́ mo gbà mo fẹ́ sọ kalẹ̀, kò sì tí ì fún ọ lọ́jọ́ ló ti wá lérí ìjà kalẹ̀ fún Ọlọ́run bá palẹ̀ mọ́ èrò rẹ̀ ló bá jáde ní àhà kí ni ṣe é.
ṣe báwọn.
Allahu Akbar.
Ọlọ́run padà sọ ìyà náà kalẹ̀ mọ́. Ọlọ́run tó gba àwọn ìjọ náà lẹ́rú wọ́n túbá.
Ọlọ́run
Yorí bẹ́ẹ̀ má kánjú, má kánjú, má dájọ́ lé àwa Ọlọ́run ọba lọ́wọ́.
Allah.
Fa innahum ibaduka in tu'adhibhum fa innahum ibaduka wa in taghfir lahum fa innaka ghafurur rahim.
Duka. Allahu Akbar.
Ọba lónìí ẹ lọ́dọ̀ tí ẹni pé kí ni kò ṣe wá sí fún wọn. Kò fún ọ ní ìró dùnú nípa dáadáa tó ní pé kàn ṣe tó máa ṣe ń tó ń bá pàdé lọ́dọ̀ Ọlọ́run. Ànábì ní ẹni tó bá man sama Ramadana imanan wa ihtisaba gufira lahu ma taqaddama min dhanbi.
واحتسابا تقدم من ذنبه.
Ẹni tó bá gba àwẹ̀ oṣù Ramadan pẹ̀lú ìnígbàgbọ́ sí Ọlọ́run pẹ̀lú èrò ìdájú lọ́kàn pé kí ni àwẹ̀ náà tó ń gbà tó ń febi panú òun bá orí ẹ̀ pàdé lọ́dọ̀ Ọlọ́run ọba. Ànábì ní kí sọ fún ẹni náà pé èyí tó kéré jù nínú ẹ̀san Ọlọ́run forí gbogbo ẹ̀ṣẹ̀ tó ti gbà sẹ́yìn tiẹ̀ ní náà tiẹ̀ nìyẹn.
Allah.
Bẹ́ẹ̀ nìkan bá bọ́ sí kọ̀rọ̀ yàrá tí ń lọ jọ̀sán kò kàn wọ́, Ọlọ́run ó jẹ níyà kò kàn wọ́.
Allah.
Wọ́n sọ fún bẹ́ẹ̀ nìkan bá mọ̀ọ́mọ̀ tí kò ṣàárẹ̀ tí kò sì dálẹ̀ tí bá lọ jọ̀sán ń ṣe Ọlọ́run ọba ó dára kó gba àwọn ọjọ́ mélòó oṣù méjì tẹ̀lé-tẹ̀lé tí ò gbọ́dọ̀ di.
Allah.
Wọ́n ti sọ tiẹ̀ báwo lọ́lọ́run fẹ́ ṣe gbà èèyàn ò tún kàn wọ́n mọ́.
Allah. Allahu Akbar.
Ẹ̀ṣọ́
وما نرسل المرسلين إلا مبشرين ومنذرين فمن آمن وأصلح فلا خوف عليهم ولا هم يحزنون.
fàmánà amánà ẹni tó bá gbọ́ wá sí náà sí wa lẹ́nu ló gbọ́ ló gbàgbọ́ ló gbọ́ Ọlọ́run bá gbọ́ lára wa ló tẹ̀lé wá sùláhà tó ṣe mímọ́ ìgbàgbọ́ ẹ̀ pẹ̀lú Ọlọ́run ó fi ìgbàgbọ́ náà fi ṣe dáadáa ó ṣiṣẹ́ rere.
فمن آمن وأصلح فلا خوف عليهم.
Ó bá wa kírun, ó bá wa gbàwẹ̀, àbáwẹ̀ kọ́ là ń gbà yìí.
Bẹ́ẹ̀ni.
Àbí ẹ̀kọ́ yàtọ̀ sí gbàgbàwẹ̀ Ramadan àtúwà fàsìkò làwọn ń gbọ́rọ̀ Ọlọ́run ọba ẹ̀kan nínú ọdún tàbábùsẹ̀ Ramadan ló tún di ọdún míì. Ọlọ́run dákun jẹ́ àtúnṣe míì, àtúnṣe míì ká tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀.
Àmín.
Gbogbo ẹ̀kọ́ ló fi tiwọn lẹ̀ wá sí bíbá ilé ni.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì ò ráyè wá gbọ́ wá sí kan.
Allah.
Kàkàtí tí yóò gbọ́ wá sí yóò dùbúlẹ̀ sínú ilé yóò tan ràdíò yóò máa gbọ́ wá sí lẹ́nu àwọn àfáà léríṣiríṣi mẹ́.
Ha. Allah.
Náà ẹni ká wọ́n bọ̀
Faman amana wa aslaha.
ẹni ká Aláàjì mọ wọlé ẹ abáyé níta lọ́ba mi kó bàtà wọn kó má sọnù kó bàtà wọn wọlé wa kó má sọnù ẹ ẹ fún ẹ láyè báyìí ẹ má bọ̀ báyìí ẹ má bọ̀ ẹ má bọ̀ àwọn ọmọ ọba lóde ẹ̀yin lẹ́yìn rẹ̀ o.
Akẹ́wọ̀n Aláàjì wa kí wọ́n máa wọ àbáyúnúsàdà ẹ̀kẹ́ àwọn Aláàjì wa pé kí wọ́n máa wọlé kí wọ́n máa rọra. Faman amana wa aslaha. Bẹ́ẹ̀ni. Allahu akbar.
Àwọn sábà rẹ̀ jáde alùpùpù wọlé alhamdulilayi aleykum salaam ẹ̀sùn ní ẹ̀sẹ̀ ní ìjà fún ẹ láyè báyìí. Bisimilayi ẹ má bọ̀ báyìí honourable akin ẹ káàbọ̀ ẹ káàbọ̀ ẹ má bọ̀ báyìí ẹ má bọ̀ nbí ẹ má bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi bí ẹ má bọ̀ nbí àwọn afáfẹ́ fún yín láyè ẹ má bọ̀ nbí ẹ má bọ̀ báyìí ẹhẹ́n adala náà ẹ káàbọ̀ ẹ káàbọ̀ náà ẹ kú jẹ́ rárá ẹ̀mí ò rẹ́ rí oṣù náà.
Allah.
Àwọn Alhaji wa Razaki Saka Saka Sefu àríkọ́ṣe ẹ̀rọ ẹ̀kọ́ super ìgbà tó wọlé ààrẹ dínà àwọn ọmọ ọba lóde yìí.
Insha Allah. Bẹ́ẹ̀ni. Super.
Ẹ káàbọ̀ ẹ káàbọ̀ àwọn àti àbúrò wọn ọ̀nà aláàbò Musa ọ̀nà wa ni Ọlọ́run kó bá a san yín ní ẹsẹ̀ rẹ̀. Ẹ bá fi rí Suna TV tó wà níwájú wa ń bí àwọn náà ń darí ètò náà Suna TV Yorùbá àwọn ní PDG bẹ́ẹ̀ àwọn ní promoter àwọn sì ní PDG ẹ̀ kọ́lọ́n kó bá a san wọn ní ẹ̀san rẹ̀.
Àmín. Àwọn ni àwọn ni. Insha Allah. Àmín.
Dáadáa yín ọlọ́mọdé ó bàjẹ́ láéláé wọ́n tó wá bá a nípìn nínú tẹ̀fsírì tèmi.
Àmín.
Ẹ wá wo ibi tó wọlé sí. A ń sọ fún wa pé gbogbo èèyàn kọ́ ló ráyè àti wá gbọ́ tẹ̀fsírì àbí bàbá rẹ̀ ìjáde ni ẹ̀.
Wà má. Bẹ́ẹ̀ ni bàbá. Ibi tẹ́lẹ̀.
Ẹlòmíì yóò jòkó lérí yàrá ẹni kọ̀rọ̀ yàrá ẹ lérí ẹni yóò tàn tẹ́lẹ̀ àbí yóò tàn ràdíò òun máa gbọ́ wá sí léríṣiríṣi. Àwọn náà ti lè ṣe bẹ́ẹ̀.
Wọ́n lè jókòó nílé, wọ́n lè jókòó, wọ́n ní tẹ̀lé, wọ́n ní gbogbo ẹ̀. Àmọ́ wọ́n tún fi gbogbo ohun tí wọ́n ṣe lẹ̀, wọ́n tún padà wá sí mọ́ṣáláṣí pẹ̀lú wa ń gbé àwọn náà fẹ́ jókòó láàrin jàmá táwọn náà gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba gẹ́gẹ́ bí tí ànábì Muhammad.
Allah. Sallallahu alayhi wa sallam.
Iṣẹ́ mọ́tí alukurani síwájú màlẹ́kà Jibril nínú gbogbo àwẹ̀ títún máa ń gbọ́ wá sí, títún máa ń gbọ́ ìtumọ̀ alukurani lẹ́nu màlẹ́kà Jibril, òun sì là Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Yẹ famana amana.
Faman amana wa aslaha.
Gbogbo ẹnikẹ́ni tí a bá ṣe wá sí fún, tí ànábì sọ̀rọ̀ Ọlọ́run ọba fún tó sì gbọ́, tó gbà fún Ọlọ́run lára ànábì náà.
Wa aslaha.
Wá àsùláhà ni wọ́n fi gbàgbọ́ náà fi ṣe òdodo.
Fala khawfun alayhim wala hum yahzanun.
Ní wọ́n fi gbàgbọ́ náà fi ṣe dáadáa, ń kírun, ní ń gbàwẹ̀, ní yan zàká, ní ń lọ sí Mákà, ní múnú ẹ̀ ní fi ń ṣe dáadáa.
Allah akbar.
Ẹ̀rẹ́kọ́ arágbé kí yẹn ṣe dáadáa ọ̀kan nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Àwọn Aláàjì wa nínú owó tọ́lọ́run bá fún wọn, wọ́n gba tẹ̀lé Sunna TV Yorùbá, àìmọye owó ní lọ síbẹ̀ lójoojúmọ́.
Bẹ́ẹ̀ni bàbá.
Kì í ṣe ojoojúmọ́, kì í ṣe ọ̀sẹ̀ẹ̀sẹ̀ kan fún ọ.
Ojoojúmọ́.
Ní ojoojúmọ́, àwọn tí kọ́kọ́ ń ṣiṣẹ́ bẹ̀ náà ni ká wí ni, àbí àwọn àfáà táwọn lọ ṣe wá sí níbẹ̀.
Allah.
Bóyá ló mọ̀ pé àfáà kan ò lọ bẹ̀ kó mọ̀ gba owó ọkọ̀ rí.
Allah akbar.
Bẹ́ẹ̀ ni, ojoojúmọ́ làbá sì ń lọ bẹ́ẹ̀ ní ṣe wáàsí, kì í ṣe ọkàn, kì í ṣe méjì, ó tó bí àfáà márùn-ún mẹ́wàá lójúmọ́ tó lọ ṣe wáàsí níbẹ̀.
Lójúmọ́ ta.
Ẹnì kan sì lọ bẹ̀ kó padà lásán rí.
Bá ọkọ̀ ojú rẹ̀ ni.
Kí ni wọ́n fi wá? Ọlọ́run ní ojú rẹ̀ tẹ̀ wá náà ẹ̀rí fala khawfun alayhim.
Alayhim wala hum yahzanun.
Nílé ayé ń bí yìí, ẹ̀ ní rí nǹkan kan tí ó dẹ́rù bà yín.
Fala khawfun alayhim. Fala khawfun alayhim.
Ọlọ́run ní nílé ayé ń bí yìí náà ní rí nǹkan kan tí ó dẹ́rù bà yín.
Fala khawfun alayhim.
Bí nǹkan kan bá dẹ́rù bà yín, Ọlọ́run bá fi láyà balẹ̀ nípa kíní náà.
Fala khawfun alayhim wala hum yahzanun.
Bẹ́ẹ̀ náà ni ẹ̀ ní rí bànújẹ́, bànújẹ́ ò ní tọ́ sí yín.
Wala hum yahzanun.
Gbogbo tí bá ń jẹ́ bànújẹ́ nínú ọ̀rọ̀ yín, Ọlọ́run padà sọ́ di dùn. Lérí ọmọ, lérí aya, lérí ọ̀rọ̀ ara yín náà, lérí àlàáfíà, lérí ibiṣẹ́, lérí ọ̀rọ̀ ìlú, lérí àlọ́bọ̀ yín.
Àmín. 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 Àmín.
Gbogbo tí bá ń jẹ́ bànújẹ́, Ọlọ́run sọ́ di dùn fún yín.
Àmín.
Kótó dùn lálùkì ọmọ àwa dìde pẹ̀lú àwọn ànábì Ọlọ́run ọba.
Àmín. Àmín.
La khawfun alayhim.
Inshallah. Alayhim wala hum yahzanun.
Tó bá dọ̀ lálùkì ọmọ náà ní rí bànújẹ́.
Àmín.
Alájẹ ní rí bànújẹ́ lọ́la àlùkì ọmọ.
Àmín.
Àwọn àtẹ̀yìn àní rí bànújẹ́. Ibi táwọn kan bá gbé ń bẹ̀rù tí wọ́n ń dààmú ni, Ọlọ́run fún àwọn sábẹ́ bòjì ànábì wa mọ̀.
Àmín. Sallallahu alayhi wa sallam.
Àlìjẹ́nà lọ́lọ́run bá fi san wá lẹ́san.
Àmín.
Nítorí pé kí ni? Fàmánà àmánà.
Faman amana wa aslaha.
Ọ̀tọ̀ ni pé ká gbàgbọ́, ọ̀tọ̀ ni pé ká ṣe, ká fi gbàgbọ́ náà fi ṣe dáadáa.
Faman amana wa aslaha.
Àyèmáyé mọ́sálásí tí wọ́n ti kọ́.
Faman amana wa aslaha.
Ọ̀gbọ́n mi sẹ́, àyèmáyé kí ni?
Masas.
Mọ́sálásí tí wọ́n ti kọ́. Àyèmáyé ilé kéwú tí wọ́n ti kọ́.
Bẹ́ẹ̀ni.
Tó tún gbà bẹ́ẹ̀ nìkan tí mo mọ̀ ni mo ń sọ. Ẹni tó bá mọ̀ ni mo ń sọ.
Allah. Bẹ́ẹ̀ni.
Tó tún gbà fáà síbẹ̀ tí ó tún máa kọ́ àwọn ọmọ náà ní kéwú.
Allah.
Àbá ìyẹn gbé bẹ́ẹ̀ mọ kírun bẹ́ẹ̀ kẹ́ mọ kọ́ àwọn ọmọ kéwú. Ẹ mọ owó oṣù ní kẹ́ mọ gbà. Wọ́n tún ti àwọn obìnrin pàápàá kọ́ lóko tuntun Ọlọ́run ọba.
Allah. Insha Allah.
Kò sì tí ì dúró.
Faman.
Ọlọ́run ṣe Ọlọ́run jẹ́ kẹ́ tó lè ṣe jù bẹ́ẹ̀.
Àmín.
Jọ́ta mú ń bọ̀.
Faman. Hayakum Allah.
Jọ́ta ṣe assemblée générale ti collège ẹ̀sìn mọ́ mú ń bí báyìí. Ta gbé projet wa jáde kankan, àwọn ẹlẹ́ àkọ́kọ́ tó fún wa ní 5 millions níjọ́ náà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe báyìí, wọ́n ṣe bẹ́ẹ̀.
Wọ́n ṣe é àmà.
Wọ́n sì ní àwọn fẹ́ wá tẹ̀síìrì lẹ́nìí. Àsì mọ̀gbà tó ń bọ̀ wá. Ẹ wá wo ibi tí wọ́n wọlé sí báyìí.
Faman amana wa aslaha.
Jẹ́ Ọlọ́run jẹ́rìí sọ̀rọ̀ àbí Ọlọ́run jẹ́rìí sí?
Ọlọ́run jẹ́rìí sí.
A ti ṣètò ẹlẹ́ṣọ̀ gẹ́gẹ́ lẹ́ fi ń wá lọ́dọ̀ Ọlọ́run. Àwọn akọ́lẹ̀ ń ṣe fún.
Allah. Mhm.
Àwọn nìkan kọ́lẹ̀ sì ń ṣe fún.
Mhm.
Ó pọ̀ ó pọ̀ díẹ̀ kan láàárín rẹ̀ nínú èyí tẹ́ ń ṣe ní oore. Ń tẹ́ fi ń wá lọ́dọ̀ Ọlọ́run ọba náà, Ọlọ́run ó ta kinní náà.
Bẹ́ẹ̀ni.
Ètò Ọlọ́run ti ṣe, Ọlọ́run níjẹ́ ó bàjẹ́ láéláé.
Àmín. Àmín.
Ọlọ́run ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Tó jẹ́ ọmọlẹ́jú náà rọ̀ ni pé nké sí wọn rí njọ́ kan nípa ọ̀tọ̀ Ọlọ́run kó wá kí lòlù.
Allah.
Kó wá ṣe kí ni?
Kọ́ wá kí lòlò.
Kí lòlù. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní ma da'awtu ahadan ila al-islami illa wa kanat lahu kabwa illa ibn Abi Quhafa. Ànábì náà wò pẹ́ nìkan sí Ìsìlámù rí kó lóye má sọ fóun pé òun ti gbọ́ nǹkan tó ń wí o, òun lọ rò ó wò.
Sallallahu.
Àyàfi Sayyidina Abubakar nìkan.
Allah.
Sayyidina Abubakar nìkan lẹ́sẹ̀kẹsẹ̀ tó ń sọ fún báyìí kó o mọ dákẹ́jà ìdákẹ́ báyìí lẹ́kàn náà, ó sì ní amantu bika, mo ti gbà ẹ́ gbọ́ lórí tó sọ ni.
Amantum bika.
Aláàjì wọ́n fi èèyàn fi jọ Sayyidina Abubakar lára Ànábì wa Muhammad.
Allah. Sallallahu alayhi wa sallam.
Bàbá wọn náà fi jọ.
Bàbá wọn ló fi jọ tó adúgbò fọlọ.
Allah. Jọ bàbá.
Ọmọ
Allahu akbar.
Ìjọ bàbá ẹ̀ jù.
ẹ mọ ò lè jọ bàbá.
Máa bínú ọmọ.
Ó tún dáwọ́ kà fún mi.
Faman amana wa aslaha.
Ẹni lè ṣe ń bí báyìí, lè ṣe ń bí.
Àbí ẹ̀kọ́ àwọn kan tí wọ́n fún wa ní rẹ̀sì wọ́n fún wa mọ́ láti èsì àbí ẹ̀kọ́ lẹ́kẹ̀ẹ́ bá ké sí Aláàjì wọn sí nílùú bá sọ tẹlifóònù ránṣẹ́ sí wọn báyìí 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 Aláàjì ẹ bá ara rẹ̀sì mélòó kankan pín fún àwọn jàmáà níbí báyìí.
Wọ́n fún wa. Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ ń ra kọsẹ́ kátó bùṣe tẹ̀síìr ọ̀nà ọ̀rá àbàbúrò wọn ti dá mi lóhùn lẹ́kẹ̀ẹ́ pé Aláàjì ti pè àwọn lẹ́sẹ̀ yẹn rí pé mo sọ ọ̀rọ̀ rẹ̀sì kankan báyìí owó náà ni.
Àwọn náà kó wa. Allah.
Apínrẹ̀sì bí àbá àpínrẹ̀sì pẹ̀lú mọ̀gà orí àbá àpín Ọlọ́run jẹ́ ká tún rí pín lọ́dún yìí náà.
Apin. Bẹ́ẹ̀ ni.
Ó tún dọdún yìí náà àwọn tí wọ́n fún wa ní búrẹ́dì àwọn náà tún gbé búrẹ́dì wá.
Amina.
Mo tún ké sí Aláàjì ń gbé àwọn tí wọ́n fún wa búrẹ́dì wọn dá lóhùn lọ́tẹ̀ yìí o. Lẹ́sẹ̀kẹsẹ̀ kátó bùṣe tẹ̀síìrì bí ọ̀nà àbùtú pè mí pé owó búrẹ́dì ni. À ń gba búrẹ́dì bí àbá àgbà.
Allah. À ń gbà kódà tó gbà ní ìsìn.
A tún gba tèmi náà a máa gbà bẹ́ẹ̀ títí àwọn náà fi tán.
Insha Allah. Insha Allah.
Àwọn Aláàjì wa ni wọ́n ń ṣe ní ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe ní Ọlọ́run bọ́ ṣe tí.
Àmín.
Ayé àbíjáde Ọlọ́run lọ ayé àná.
فمن آمن وأصلح فلا خوف عليهم ولا هم يحزنون.
Bẹ́ẹ̀ ṣe ṣe náà ní kẹ́ máa ṣe Ọlọ́run ní kọjá yìí máa ṣe sí. Ẹ ṣe pẹ́pọ̀ láàláfíà tẹ̀mí gúngùn.
آمين. آمين.
Gbogbo tí wọ́n ń jẹ́ ìbẹ̀rù fún yín Ọlọ́run fi láyà balẹ̀ mẹ́mẹ́.
آمين.
Gbogbo tí ń jẹ́ ìbànújẹ́ Ọlọ́run bá sọ di ìdùnnú. Nílé ayé ń bí àti lọ́la àlìkìyà ọmọ.
آمين.
Ẹ bá jẹ́ àṣẹ fátí àkàn fún.
آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Naam.
والذين كذبوا بآياتنا يمسهم العذاب بما كانوا يفسقون.
Gbogbo àwọn tí àwọn ànábì Ọlọ́run bá wá sọ̀rọ̀ Ọlọ́run ọba fún tó pè wọ́n ní òpùrọ́ tó lòdì sí ọ̀rọ̀ wọn tó kọ̀yìn sí tó ń ṣe gèfèrí sí.
والذين كذبوا بآياتنا
Wọ́n wo sánmà wọ́n ní àwọn ọ̀rí Ọlọ́run.
الله
Wọ́n wọlẹ̀ wọ́n ní àwọn ọ̀rẹ́ Ọlọ́run lára ẹ̀.
الله
Àwọn kèfèrí Mákà àwọn tó máa nípa Ọlọ́run bá ló dá sánmà ló dá lẹ̀ náà ló dá àwọn náà.
الله
Òun ní sọ ní òjò kàrẹ̀ ní yẹrúgbì jáde látara ilẹ̀. Tòun ti bẹ́ẹ̀ náà kásì Ọlọ́run bá dà lẹ́yọ kan ṣoṣo wọn ní irọ́ ni.
الله والذين كذبوا بآياتنا
Wọ́n ní Ọlọ́run tàwọn pọ̀ àwọn lè sin Ọlọ́run bá yọ kan ṣoṣo àwọn gbọ́dọ̀ sin òòṣà pọ̀ mọ́. Òòṣà ló dá sánmà ní ó ní rárá.
الله
Òun ló dá ilẹ̀ ní ó ní rárá. Ẹ̀ ń jẹ́rìí gbọ́ Ọlọ́run bá kan ṣoṣo ló dá sánmà ló dá ilẹ̀ ló dá yìí náà. Ẹ jẹ́ jọ sin Ọlọ́run bá náà nìkan ṣoṣo sì díṣẹ́. Ọlọ́run dákun mọ́ nù wá. Ọlọ́run ní gbogbo àwọn tó wálé ayé tí òun gba gbólóhùn la ilaha illallah tó ṣe gèfèrí tó ṣe òṣà tó ń dẹ́bọ sí Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ títí ó fi lọ kú tí wọ́n tún bá.
آمين. إلا الله يمسهم العذاب بما كانوا يفسقون.
Ọlọ́run ni wọ́n jẹ kankan ní ọ̀la ọmọ ìyá ńlá là ń pè é.
يمسهم العذاب. الله يمسهم العذاب.
Wọ́n jẹ ìyá lọ́la kìí ọmọ. Àìgbọràn wọn sí Ọlọ́run bá nílé ayé ń bí gèfèrí wọn tó ṣe nílé ayé ń bí wọ́n jìyà bó bá dọ̀la kìí ọmọ. Ọlọ́run dákun má ṣe wá ní ẹrú ìyá lọ́la kìí ọmọ.
آمين.
Májà mọ̀ ìyá nílé ayé pápá kó dájú ọ̀la kìí ọmọ.
آمين. آمين.
Kazzabu bi ayatina akẹ́ Àlùkùránì fún yẹn ní ẹ̀gbọ́n.
آمين. يمسهم.
Àfisámà fi hàn yẹn ní ẹ̀rí Ọlọ́run. Ọlọ́run ni ó da òpó òló musámà náà dání. Àbí?
Allah.
Òpó òló musámà náà dání tí ò jálù wálé.
Kò sẹ́ni tó rí.
Kí la fi ṣe ohun tó wà mẹ́? Tí ó yọ láàárọ̀ tí ó tuntun ló wọ̀ ní ìrọ̀lẹ́.
Allah. Allah.
Pàtí ìyọ lọ́dọ̀ tí wọ́n ń bí ń di ìrọ̀lẹ́ níbìkan, ń di alẹ́ níbìkan, ń di òru níbìkan, wà látàrí níbìkan.
Allah. Allah akbar.
Lábẹ́ sọ́mọ̀ kan ṣoṣo yìí náà ni ẹ̀sìn ní ẹ̀rí Ọlọ́run. Ọlọ́run ni wọ́n fi anfusikum afala tó.
Afala tubsirun.
Ẹ yẹra ìwẹ̀ ẹ̀wẹ̀ mi gẹ́gẹ́ ẹwúra yín látòkè délẹ̀ kí bá Ọlọ́run bá ṣe ṣe yín bá ṣe ṣe yín kí ní sọ̀rọ̀ lẹ́nu wa yìí.
Allah.
Àbí ẹ̀kọ́?
Allah.
Mo ń gbóhùn sókè àbí ẹ̀kọ́?
Allah.
Gbóni bòlímù náà wà, gbóni báfù náà wà, gbóni wọ́pọ̀ alẹ́ náà wà.
Kò sí ẹni tó. Allah.
Kí ní gbé sókè?
Allah.
Ẹ̀yin sì ń gbọ́ mi, abẹ́ ìmọ̀ gbọ́ mi.
Allah.
Ṣé gbogbo ẹni tó létí ń gbọ́ràn ni?
Bẹ́ẹ̀ ni. Allah.
Ṣé gbogbo ẹni tó lójú ní ríran ni?
Rárá o.
Ta ló ṣe bẹ́ẹ̀?
Allah.
Tabarakallah ahsanul.
Anul khaliqin.
Tabarakallah ahsanul khaliqin.
Hasanul khaliqin.
Oúnjẹ lájẹ òkèlè lámì rẹsì ọkà búrẹ́dì àbẹ́ẹ̀kọ́ lóríṣiríṣi ládàá papọ̀ ọba dénú tán ọ̀kan wọnú ẹ̀jẹ̀ ọ̀kan bá tọ̀ jáde ọ̀kan bá gbẹ̀sẹ̀ jáde tó ìbò pè nígbà appareil digestif ta ló ṣe bẹ́ẹ̀?
Allah. Allah.
Ta ló ṣe bẹ́ẹ̀? Òyìnbó ló ṣe bẹ́ẹ̀ ni.
Allah. Allah.
Tí eríkà ara bá bàjẹ́ òyìnbó ǹjẹ́ òyìnbó má lè ṣe
Kò lè tún ṣe. Allah.
ẹ̀ sì tara gbogbo ilé ìkẹgbà fún Ọlọ́run bá ti sin Ọlọ́run.
والذين كذبوا بآياتنا يمسهم العذاب بما كانوا
Náà Sí Ọlọ́run nílé ayé ń bì. Ọlọ́run ní tóun bá túbá wọ́n jìyà lọ́la nìkẹ́ ọmọ.
Allah.
Ẹ̀yọ́.
قل لا أقول لكم عندي خزائن الله.
Ẹ wá ń bẹ̀rẹ̀ bíbí rẹ̀ lọ́dọ̀ ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Táwí fúnra wa níjọ́sí ń bí nínú Suratul Isra tí wọ́n sọ fún ànábì Ọlọ́run máa ń gbé àwọn ò lè gbàgbọ́ kó tó di pé àwọn ò gbàgbọ́ àfi kó sọ fún ilẹ̀ kí ilẹ̀ lanu ẹ̀bẹ̀ kọ́ kó gbé omi jáde fún káwọn ọmọ mu omi tútù láti abẹ́ ilẹ̀.
La ilaha.
Ilẹ̀ Mẹ́ka sì gbẹ.
Allah.
Kò sódò ńbẹ, kò sókun ńbẹ, kí ẹ̀ tó omi ńbẹ àṣàlẹ̀ ni àbá tásá ni kótó rí odò kótó rí omi ńbẹ ọ̀fẹ́ wa 50 60 mètres. Wọ́n sọ fún pé kó gbé omi jáde fún àwọn ní abẹ́ Àbí bẹ́ẹ̀ kọ́, lẹ́yìn sí ọ̀la káwọn onígbó ní oko jardin ńláńlá, àwọn sàn ńláńlá tó kún fún gbogbo èso, dàbí ló wà ńbẹ, rẹ̀zẹ̀ ó wà ńbẹ, mọ́gà gbogbo ó wà ńbẹ, lẹ́yìn sí ọ̀la àwọn bẹ́ẹ̀ lọ rí.
Omi tútù tún ni. Allah.
Àbí bẹ́ẹ̀ kọ́, kó kọ́lé ara kan tó jẹ́ kìkì góòlù, tó jẹ́ kìkì fàdákà, tó jẹ́ kìkì dìámà, táwọn máa rí irú ẹ̀ lẹ́yìn sọ̀la. Àbí kó sọ fún ọlọ́npọ̀ náà màlẹ́kà kó sọ wọn kalẹ̀, aw ta'ti billahi wal malaikati qabila, kó sọ ọlọ́npọ̀ náà màlẹ́kà kalẹ̀, kọ́ lọ́n sọ àtúndì delegation náà káwọn máa rí wọn báyìí. Àá lẹ́nu tí ó ti pọ̀ jù.
Allah.
Aw tarqa fi sama, àbí kó fò lọ sí sẹ́mà ní sojú àwọn báyìí. Walan nu'mina liruqiyyika hatta tunazzila alayna kitaban naqra'ahu.
Allah.
Ó wà lọ sí sẹ́mà náà ní sojú wa, ó tún máa padà sọ̀kalẹ̀ báyìí lámàrí ẹ̀ ló ń sọ̀kalẹ̀ láti sánmà. Ó wà sọ̀kalẹ̀ pẹ̀lú tírà kan lọ́wọ́. A rí tírà náà lọ́wọ́ ẹ̀, àwọn alágbà tírà náà lákọ̀ọ́kọ́ ṣe lákàánná, kì í ṣe wọ́n ló mọ̀ kéèké kan fún alágbárí la fẹ́ tẹ̀lé. Ó sọ ànábì ní subahana rabbi hal kuntu illa basharan rasula. Adúró eléyìí bá fún mi nìkan ṣoṣo kí láfi mí pè náà gan.
Allah.